Màá sọ ọ̀rọ̀ ọ̀gá yín, màá sọ ọ̀rọ̀ ọ̀gá yín. Mo ní power láti block ẹ̀. Power of blocking, power of blocking is in my hand. Tó bá ti ṣe dé level kan, màá kàn ra tẹ̀ ẹ́ ní blocking, ó tán. So ti yé, àmọ́ màá fún ọ ní time díẹ̀ sí. So gbogbo àwọn bàbá yìí, wọ́n pọ̀ tó bú, tó sì jẹ́ ó sì ṣèbà lórúkọ jẹ́ fún wọn, tó pè wọ́n lórúkọ tí èsì tiwọn. Kèé wá ṣe wípé bó ti pè wọ́n yìí, kèé ṣe wípé bẹ́ẹ̀ náà la dìde láti attempt pé yóò lọ lè ṣẹjọ́. N tá a ṣe ni pé nkálukú kọ́kọ́ wo níran fún ọjọ́ tó pẹ́, àmọ́ ó ti wá rí kinní yìí bí ọ̀nà jẹ ọ̀nà mu, kò jáwọ́ ńbẹ̀. Tá a ti ń bá gbàgbé, bóyá bíi àti 2018 àbí twenty ṣé 2016, 17 or 18 ló ti bẹ̀rẹ̀ kinní yìí. Tó ti yé kinní yẹn, bó ṣe wá ń ṣe yẹn, tí ń ṣe, tí ń ṣe, tí ń ṣe, gbogbo ẹni kálukú ń wòran. Àmọ́ ńgbà tó di àárín kan, tá a wá rí i pé kinní yìí o ti ń affect Islam generally, débi wípé a ti wá rí àwọn èèyàn mọ́ emulate wọn nípa pé a máa bú ebu lórí social media. Tán bá níta ni àkọ́kọ́ ẹni tí ó gbajúgbajà nínú ká máa búyàn, ká rí àgbàlagbà fín lórí social media, ká sì defame èèyàn lórí social media, ẹni wà yìí ni. Ìgbésẹ̀ rẹ̀ gan-an lògo Ìlọrin kọ́kọ́ fẹ́ gbé. Wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn láti máa gbé ní ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn míì wọ̀ ọ́, lọ́rọ̀ wọn wọ̀ ọ́. Wọ́n bá gbà á, ẹ jẹ́ kọ́kọ́ fi ọ̀rọ̀ ìjà mùsùlùmí sí mùsùlùmí lẹ̀ náà, ẹ jẹ́ ká yanjú tọ̀rọ̀ ẹlẹ́sìn míì dé yìí. Àwa yanjú ọ̀rọ̀ tẹlẹ́sìn míì dé. Àmọ́ tí wọ́n bá sọ wípé nínú ẹlẹ́sìn míì yìí, ẹni tí ń bú ebú nínú ẹlẹ́sìn míì yìí àtẹni tó jẹ́ mùsùlùmí yìí, ta lọ̀gá nínú ká báyàn ló kọjá àti ká búyàn? Wallahi summa billahi alazim, tí ẹni tó jẹ́ mùsùlùmí yìí aburú, ó burú jáì ju ti ẹlẹ́sìn míì yìí lọ. Ó burú jáì jù lọ, ó bad gan. Tí wọ́n bá sọ pé ta ni ẹlẹ́sìn míì yìí gan lọ emulate, ta ló lọ lè copy? Ara wa yìí ni ló lọ lè copy. Ok, Ògo Ìlọrin wá dìde wípé ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká gba àwọn àgbàlagbà yìí lẹ̀, ká gbà wọ́n lẹ́nu arákùnrin yìí. Bàbá Muyideen Ajani Bello, tó bá ń sọ̀rọ̀ àáfàá nílẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn, nílẹ̀ Yorùbá, àáfàá ńláńlá ni wọ́n. Tá a bá ń sọ̀rọ̀ àwọn àáfàá nílẹ̀ Yorùbá, bàbá Sheikh Habibullah, àáfàá ńlá ni wọ́n. Bàbá Sheikh Adam Abdullahi Ìlọrí, pẹ̀lú oore táwọn bàbá yìí ṣe fún Islam, pẹ̀lú oore tí bàbá wa Mudirul Markaz táwọn yẹn ṣe fún Islam, pẹ̀lú oore tí bàbá Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala tí wọ́n ṣe fún Islam, ǹjẹ́ ó sì tọ́ kọ́mọ kan sì lóun wá ń bíjà Islam, kó mọ wá lórúkọ ẹ̀sìn máa fi bà wọ́n lórúkọ jẹ́? Kíní yẹn ló mú Ògo Ìlọrin dìde pé ẹ ká gba kíní yìí lẹ́nu àwọn ẹni bí lẹ́nu àwọn ẹni yìí. Wọ́n wá kọ́kọ́ yanjú tẹni tí ò jẹ́ ti mùsùlùmí. Walillahi alhamdu, Ọlọ́run sì fún wa ṣe, a ní success lórí ẹ̀. Nígbà tí kíní yẹn wá ń lọ bẹ́ẹ̀, táwa kú pé ok, mùsùlùmí ara wa yìí, bàbá Bàrígà wa ń sọ níjọ́ tí ọwọ́ tẹ ẹlẹ́sìn míì tó ṣe bẹ́ẹ̀ pé gbogbo wọn tó bá ti ṣe bẹ́ẹ̀ tó ti bú àwọn àgbàlagbà wa rí lọ́lẹ̀ bẹ̀bẹ̀. Ara wa tá a wá ń sọ yìí tó dá gbogbo fìtínà ilẹ̀ kò wá bẹ̀bẹ̀. Nígbà tí ó padà yá, tó tí wọ́n ń rí fìrífìrí wípé wàhálà fẹ́ dé, ó wá bẹ̀ẹ̀bẹ̀ sọnù bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ àwọn àgbàlagbà pé bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, ọ̀rọ̀ tí mo sọ nípa yín, ẹ má bínú, èyí tí n bá fi sọ àsọlé nípa yín, èyí tí n bá fi sọ àsọlé Nípa yín, èwo làsọlé, èwo lójú ọ̀rọ̀ sẹ́yìn ẹlẹ́bẹ̀? Nítorí jẹ́ kí n mọ̀ lọ báyìí ni wípé ó fẹ́ rún kinní yẹn mọ́ wípé ẹ wọ́n ń bí jàjálà bí ni ibi tó fẹ́ rún mọ́nù. Ó dàbí wípé àwọn tí ń tẹ̀lé mága, àwọn mága rẹ̀ wọ́n á subhanallah, òpònú pọ̀ lẹ́yìn rẹ̀ gan, wallahi. Tí ẹ bá ti pé òpònú pọ̀ lẹ́yìn yẹn, ṣé ọ̀rọ̀ ṣé òun nìkan ni àkọ́kọ́ ẹni tí alùsùnà tí ń sọ̀rọ̀ tí ń tako jálàbí? Sóhun ni àkọ́kọ́ alùsùnà tí ń tako jálàbí? Sheikh Imran Ẹlẹ́hà nìyẹn, wọ́n ti ń tako jálàbí lọ́jọ́ tó ti pẹ́ wípé jálàbí ò dáa. Àbúrò yìí mọ̀, wọ́n ti ń tako jálàbí lọ́jọ́ tó ti pẹ́. Àtàwọn míì nínú àwọn alùsùnà, wọ́n ti ń tako jálàbí lọ́jọ́ tó ti pẹ́. Sí ẹnìkan lọ lè gbé wọn nítorí pé wọ́n ń tako jálàbí? Àà àà, ẹ má da lúrú papọ̀ mọ́ sápà. Ẹ̀yin náà mọ̀ wípé torí jálàbí kọ́ gbígbé tó wá ní ẹ ìlọlẹ̀ fẹjọ́ sùn nílé ẹjọ́ tá a wá lọ lé ẹjọ́ yìí, kìí wá ṣe wípé láti mú ìnira wá fẹ́ni yìí kọ́, kìí ṣe pé láti máa fi fa wàhálà kí Islam mọ̀ nísinmi kọ́, but láti délé ẹjọ́ kó sọ reason nítorí tí fi ń bú àwọn bàbá yìí, kó mú evidence wá. Ẹni tó pè lẹ́lẹ́bọ nù wọn, bí ẹbọ wọn tó rí yẹn fi hàn wá ibi tí wọ́n bá ti ń ṣẹbọ. Àwọn tó pè ní 419 nínú wọn, mú evidence rẹ wá. Ṣebí tẹ̀yàn bá lódodo lọ́wọ́ tó bá délé ẹjọ́, yẹ kọ́kàn rẹ̀ balẹ̀ ni, kò yẹ kó mú jà dání. Ó wá ń sá káàkiri, ó sì ló ní evidence lọ́wọ́ pẹ̀lú tó wí pẹ̀lú àwọn bàbá yìí pé èyí tó fi sọ àsọlé ní tó bá ti lè mú yàn mọ́ lè lọ ilé ẹjọ́ lọ defend tó ṣe, kìí ṣe àsọlé mọ́ o, ọ̀dídì mọ̀ọ́mọ̀ parọ́ mọ́ wọn ni, ọ̀dídì mọ̀ọ́mọ̀ parọ́ mọ́ wọn ni. Ok, alájà wa Kàfílà Kálọ̀, Ọlọ́run ojú dá fẹ́ni tó dárúkọ alájà Kàfílà yìí. Alájà Kàfílà Káúlà, tẹ́ ẹ gbé fídíò wọn jáde, tẹ́ ẹ ń fi hàn gbogbo ayé, ṣé alájà Kàfílà Káúlà, ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá wọn ipe wọ́n ni kò máa sọ? Ok, obìnrin tí ń rìnrìn kùnrin gan, ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá rẹ̀ pé kò máa sọ káàkiri? Ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá rẹ̀? Ṣé gbogbo àwọn tẹ́rí tó ń sọ jálàbí jálàbí wọn, àwọn tí wọ́n sanwó fún ni, ẹ jẹ́ wọ́n ṣiṣẹ́ owó wọn. Wọ́n sanwó pé kọ́ máa wá tákù tààrà lórí kọ́mẹ́ǹtì. Wọ́n san, kò sí, wọ́n ná owó sí di ìbàjẹ́ gan ni. Wàláì, wọ́n ná owó sí di ìbàjẹ́. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, ẹ má wá, ẹ má jẹ́ kí wọ́n confuse yín rárá. Wọ́n ná owó sí di ìbàjẹ́ gan, wàláì. Ìbílífù pé àwọn tí mò ń sọ yìí rò wí pé àwọn kan ò máa sponsor wọn láti máa wá da Islam rú. Wọ́n ní kẹ́ ẹ wá defend ara yín ní kóòtù. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ jálàbí náà ní sẹ́bẹ̀ yóò lọ sọ fún adájọ́ pé adájọ́ o, nǹkan báyìí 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 báyìí, irọ́ ni wọ́n pa ò, jálàbí ni wọ́n defend. Why we now? Why tẹ́ ń sá káàkiri? Why tẹ́ ń sá káàkiri? Ẹ máa wo list comment yẹn, àwọn tí wọ́n sanwó fún, tí wọ́n ti ta ọ̀la wọn, ẹ rí wọn. Owó data lásán náà ni wọ́n bọ́ ọmọlúwàbí ara wọn jẹ́ sí. Owó data lásán òun náà ni wọ́n ń san fún wọn tí wọ́n ń bọ́ ọmọlúwàbí wọn jẹ́. Èèyàn kan mú àwọn bàbá oníbàbá, ń lálàsé wọn, ń lálàsé wọn, ń yẹ̀yẹ́ wọn. Ẹ sì rí i pé bàbá ẹnìkan ni wọ́n ń bú, ìyá ẹnìkan ni wọ́n ń yẹ̀yẹ́ lórí social media. Ẹ̀yin wá ní tẹnìyẹn lẹ fẹ́ ṣe, ń wá ń lọ ọmọ jálàbí. Ókè, ibi tó kẹ́yìn bá jẹ́ni tẹ́rí ẹ pé ẹ̀yin tẹ́ ń support pé jálàbí ni, ṣé òun nìkan lẹ àáfàá súnà tí kankan tako jálàbí? Sóhun nìkan ni tó fi jẹ́ pé òun ni wọ́n á dájú ọ̀rọ̀ jálàbí kọ? Ẹ̀ ń bọ̀ wá Síbi ọ̀rọ̀ jálàbí tó béèrè lọ́wọ́ mi lánàá, bá sọ̀rọ̀ lórí ẹ̀, ọjà yóò bọ́ọ̀sì lénìí. Ẹ dákun, ẹ wá ń wá sympathy àwọn èèyàn, ẹ ń wá sympathy àwọn èèyàn, ẹ wá ń fi jálàbí, ẹ wá fi ń bojú. Ó kèsè rọ ni wọ́n pa mọ́ ọ. Sóò bú ọba Ìlọrin, sóò bú mọ́mọ́ àgbà wa nílọrin, sóò bú Mudiru Markaz, sóò bú Sheikh Adam, sóò bú Sheikh Kamel, sóò bá ìjọmọlúàbí Alájà Kàfílà Kaólà, sóò bá jẹ́. Ókè káàtì àbá sọ pé ní àwọn èèyàn yìí ń ṣiṣẹ́ ẹbí, ta ló fi ọ́ jẹ ọlọ́pàá mọ́ monitor? Ta ló fi ọ́ jẹ monitoring police tó fi jẹ́ pé àfi kó wá wá kó búyàn, kó lálàsẹ wọn lórí social media, òun ni ọ̀wọ́ fi wá sọ pé wọ́n ń ṣe dáwà? Ṣébi Islam ṣe ní a ṣe dáwà nìyẹn? Subhanallah. Kódà Firaun tó jẹ́ kèfèrí, kèfèrí páàlì, ọ̀gá àwọn kèfèrí tó tún jẹ́ ọba, tó jẹ́ pé gbogbo múlíkù ìlú ayé nígbà náà, òun lọ́lọ́run gbé lé lọ́wọ́. Nígbà tọ́lọ́run rán Musa àti Haruna sí, Olúwa ní izi àbá ìlà Firaun innahu tọ́gà fàkúlà làwù qawlan layyinan. Ẹni tó jẹ́ kèfèrí gan, Ọlọ́run tún wọ̀nà àwọn ànábì Ọlọ́run méjèèjì tó rán sí pé ẹ bá a sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kí wọ́n ti yín tó fi jẹ́ pé ọ̀rọ̀ líle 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 lẹ́fẹ̀ẹ́ fi mú àwọn èèyàn? Ta lè yóò sọ̀rọ̀ líle fún tí ó fẹ́ tẹ̀ síbi téèyàn wí? Nígbà tó bá ń bá odidi bá lè léwí, òrọ́ rẹ̀ tí è kírun, ó wá sọ pé ọ̀rẹ́ já lọ kírun náà. Wá ní o èmi ó padà mọ̀ kí ọ ní àjá lọ kí. Inna salata kanat ala al-mu'minina kitaban mawqutan. Ìrun lásìkò tọ́lọ̀ ń bù fún, já lọ kí. Yóò fi respect tó fún yẹn, yóò fi tẹ̀lé ọ. Àmọ́ wá sọ pé kèfèrí ni ọ́. Ṣé bọ́ gbọ́ pé ń pèrún tí gbogbo wa dìde, kèfèrí ni wọ́kùnrin yìí. Ẹ jà, ẹ jà pé kódà ìtìjú òníjó lè lọ tẹ̀lé ọmọ lọ́lẹ̀ kírun yẹn. Kí ló tún mú Ọlọ́run sọ? Bàdà bisimilahi rahman rahim. Olúwa ni ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana wajadilhum billati hiya ahsan. Olúwa ni ud'u ila sabili rabbika, pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ, bil hikma, pẹ̀lú ọgbọ́n, wisdom, wal mau'izatil hasana, àtàwọn wáàsí tó rẹwà. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra níbi orí prógámù mi yìí nígbà kéèsì ta lọ́lọ́run, the way bí mo ṣe àdírẹ́sì àwọn èèyàn àti táwọn èèyàn bá bú mi, tí mo ṣe ń rẹ̀spọ́ǹdì sí wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo sì rí ìyá kan, òun ni ọ̀gá àwọn olóòṣà ni nílùú Èkó do ní. Ìyá yẹn máa ń pè mí, yóò mọ̀ kí mi, ó ní téèyàn bá wo tí Islam ó wù yẹn ṣe. Mo máa ń sọ fún mi, máa ń jù sí láwàdà pé ẹ padà sí Islam kan yà ayé yín náà ni. Kí ló rí lára mi? Ẹ̀kọ́ àti ìwà tó rẹlẹ̀ lórí lára mi ní mo fi pè mí dò. Wàláhì, ẹ wá ń wá símpátì àwọn èèyàn, ẹ wá ń lọ ọ̀rọ̀ aburú tẹ́ ẹ ṣe, ẹ wá ń lọ mọ́ pé torí jálàbí ni, torí jálàbí ni. Ah, subhanallah, subhanallah, subhanallah. Ok, lánàá tí mo wá ń ṣe prógámù lọ, tẹ́nì yìí wá pè wọlé. Ìgbà tó pè wọlé tó sì sọ̀rọ̀ bí ọmọlúàbí, mo dẹ̀ dáhùn, mi ò bú ìṣépèlé, mo kàn fáwọn èèyàn lábọ̀ wípé ní ikú òní Nàìjíríà ẹni yìí, pẹ̀lú ẹ̀yin tẹ́ ń bínú pé àyìn ògo lọ́rin ẹ̀sìn wájú ó lọ kankan, wípé ikú Nàìjíríà rẹ̀ ò sọ pé kú ò láyé. Ṣé èèyàn kú Nàìjíríà wá mí ní kó kú ò láyé? Kó kú ò láyé. Ókè, nínú tí tíráfù rẹ̀ yẹn tó tíráfù yẹn, ó lè jẹ́ ibẹ̀ lọ́lọ́run ó ti ṣàtúnṣe ayé ẹ̀ tá à ní ní wàhálà kankan pẹ̀lú ara wa mọ́. Ó sì lè jẹ́ bẹ́ẹ̀ tí tíráfù tó tíráfù yẹn ní ó ṣokùnfà ìkànkún wàhálà rẹ̀.
Níbi ọ̀rọ̀ tí ń bá ń sọ lẹ́nu, mi ò sọ jù báyẹn lọ. Ó dẹ̀ pé wọlé. Mo tún wá ṣàdúrà fún pé tó bá jẹ́ pé tí ń ṣeun Ọlọ́run ló rán tòótọ́ o, tí ò ní nǹkan míì lábẹ́ rẹ̀, Ọlọ́run ó kó yọ. Àmọ́ tó bá jẹ́ pé nǹkan míì ń bẹ lábẹ́ rẹ̀ tí ń fi tọ́lọ́run bojú, Ọlọ́run ò ní kó yọ. Mo sọ bẹ́ẹ̀. Kí níyẹn náà lòun náà wá wí, mo sì náà mi ó wá change ohùn. Àwọn ìwo ni máa ń change ohùn lórí fóònù? Subhanallah. Àwọn ìwo ni máa ń change ohùn lórí fóònù? Ok, ọ̀dẹ̀ níwọ̀ ni bismillah. Ṣé ìwà sákò lórí péjì ni? Ọwọ́ á dá ìfáàtì ọ̀rọ̀ lọ bí pé jálàbí lẹ̀ ń dìfẹ́ǹdì, jálàbí lẹ̀ ní. Mo ní ṣé jálàbí ló wà nínú lẹ́tà tí wọ́n mú wá fún ẹ láti kóòtù? Ṣé jálàbí ló wà ń bẹ́ẹ̀? Ṣé wọ́n làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe tó kọ́kọ́ tako jálàbí? Àwọn tó tako jálàbí pọ̀ kan rin tí wọ́n ń sùn nínú ilé wọn, tí wọ́n ń jí, tí wọ́n ń fa, tí wọ́n fi ọkàn balẹ̀ látijọ́ tí wò ti ní fọkàn balẹ̀ mọ́. Èmi Yusuf bin Muhammadu al-Awwal, mo fi ọba tó dá mi búra, ẹrù eyín bà mí àfọlọ́run ọba Allah lẹ́rù rẹ̀ máa ń bà mí. Ìpè wọlé rẹ̀ kò mí mí, kò ṣéèkì mi. Ó yẹ kó mọ̀ pé òun ò tẹ̀ rí mi divert kò lórí line tí mo wà. Àmọ́ pé àjọmọ́ lánàá nísìnyí ó ti lọ gbé fọ́tò mi sí orí prógámù rẹ̀. Kí ló fẹ́ fi gbogbo orú nǹkan báwọn sí? Níta ń sọpọ̀ ṣe náà nù, lọ gbé fọ́tò mi sórí social media. Níjọ́ wo tí n ti ń sọ̀rọ̀, níjọ́ lọ́rí tí mo gbé fọ́tò rẹ síbẹ̀ rí? Àwọn ò wá lógun, àwa lógun. Níta jọ ń fà ní wípé kódà nínú àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn wa tí wọ́n sọ wípé ẹnì yìí àwọn lè bá a sọ̀rọ̀, yóò bẹ̀bẹ̀, yóò bẹ̀ àwọn bàbá yìí. Àwọn gan mọ̀ wípé àwọn tí ń bínú nínú àwọn, wọn fún àwọn ní respect. Wọ́n sì ń fọwọ́ sọ̀yà wípé ọ̀rẹ́ àwọn èyí táwọn bá lọ lè bá, táwọn bá sọ̀rọ̀, yóò gbọ́ tàwọn. Ó wá dùn mí wípé ọ yẹ̀yẹ́ wọn, ọ ṣàpọ́nlé wọn, because téèyàn ó bá ṣàpọ́nlé, ó yẹ kí wọ́n gan tiẹ̀ pọ́n wọn lé kan ní àá tòótọ́ ni ọ̀rẹ́ ni wọn, ẹnu wọn kà. Ẹ mọ ìgbà tí bàbá Bariga mú rìpọ́ọ̀tù wá ní sógo Ìlọrin pé ẹ dákun, ẹ̀yin ọmọ, ẹ̀yin ògo Ìlọrin, ẹ dákun, ẹ ní sùúrù, yóò bẹ̀bẹ̀. Ó ti lóun ó bẹ̀bẹ̀. Wàláhi súnmọ́bí la ilẹ̀dí la ilaha illa huwa. Inú ẹni tínú rẹ̀ kọ́kọ́ rọ̀ sí wípé olóhùn ó bẹ̀bẹ̀, àtọ́ wá ti bẹ̀bẹ̀, kí la bẹ́ẹ̀ fi sí inú rẹ̀ mo wà àtàwọn kánrin èèyàn bẹ́ẹ̀ bọ̀ á retí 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 retí, ànígbọ̀n kankan. Yóò tún yá wọ́n tún ọ̀rọ̀ tún rú pé sẹ́bẹ̀lẹ́ ni yóò bẹ̀bẹ̀, wọ́n tún ní àwọn tó ti bá sọ̀rọ̀ yóò bẹ̀bẹ̀, àtúnigbọ̀n kankan until gba tẹ́ńkálùkù wá bínú yányán, tẹ́ńkálùkù wá bínú yányán, tó wá di wípé ọ̀rọ̀ kóòtù ti wá wọ̀ lẹ́sẹ̀sẹ̀ wá jáde wípé ẹ̀yin bàbá wa, ẹ má bínú, ìdí bá fi sọ àsọlé lérí ọ̀rọ̀ yín, àsọlé bọ́mọ Yorùbá jọ ní gbogbo wa, ta ni wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún tí ó gbà bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá lẹ̀ ti bẹ̀bẹ̀, ṣé àwọn fídíò yẹn só ti tán lẹ̀? Só ti tán lẹ̀? Islam ẹ̀sìn àforíjìn ni, ẹ̀sìn tó gba ká yọ́nú síra wa ni. Téèyàn bá rìn bó ti yẹ kó rìn, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ni ìdùnnú ọmọ mùsùlùmí pé ọmọ mùsùlùmí ẹgbẹ́ òun kó sún ẹ̀wọ̀n? Kí ni ìdùnnú ọmọ mùsùlùmí? Kí ni ìdùnnú ọmọ mùsùlùmí láti fún ọmọ ìyá rẹ̀ ní problem, láti takú rẹ̀ kó gbé ní ẹlẹ́mìí gbóná? Islam ò fẹ́ bọ̀. Islam fẹ́ ká jà fún jọmọlúàbí wa, torí wípé ní àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, àwọn náà ni eníkálukú wa, orúkọ wọn là ń gbé kiri, àní fàárí mi jù wọn lọ. Kí la fẹ́ gbà ń bẹ̀ níbi pé àfikún lẹ́wọ̀n rárá? Kódà ẹni tí ò ṣe mùsùlùmí gan tá a jọ fà á, tí ẹ bá ti kó sagídí dé lẹ́bù tó sagídí, kò ní tó báyẹn bẹ̀. Ìyà jẹra rẹ tó báyìí tó tètè bẹ̀bẹ̀, kódà tó bá jẹ́jọ́ tí wọ́n mú un débẹ̀ náà ló bá sọ wípé ní ẹ dákun, òun mọ̀ pé òun ṣàṣìṣe, òun ó ṣe fídíò, òun ó bẹ̀bẹ̀ padà. Wallahi summa billahi la ó ṣeé ṣe ká sọ fúnlé ẹjọ́ pé a lọ sẹ́tù láàrin ara wa ń jọ náà. Ó ṣeé ṣe.
Ẹ máa bá mi tẹ love and like. Wọ́n tún ti ń flag program yìí. Ẹ máa bá mi tẹ love and like. Wọ́n tún ti ń flag ẹ̀. So nídìí eléyìí, ọ̀rọ̀ jálàbí tí ó wá pè mí tó ní kí n sọ̀rọ̀ nípa rẹ̀ lánàá. Jálàbí orúkọ kan ni tó jẹ́ èdè Lárúbáwá. Tí wọ́n bá sọ wípé jálàbà, ìtumọ̀ jálbù òun náà ni kéèyàn fa nǹkan. Ẹ gbọ́, n tó jìnnà síyàn kéèyàn ó fà. English rẹ̀ òun náà ni kéèyàn acquire or kéèyàn attain or arose, bring upon someone, bring about, bring along, bring upon oneself. So ti yé, carry with oneself, cause, create, derive, draw on someone. N tí wọ́n ń pè ní jálíbù nìyẹn, kéèyàn fa nǹkan tó jìnnà. Istilaha rẹ̀ ni pé òun náà ni ẹ̀fọ́ sí wẹ́wẹ́ rẹ̀ ni wípé bóyá nǹkan kan ṣe ẹnìkan, ẹ gbọ́, bóyá nǹkan kan ṣe ẹnìkan, bóyá ẹnìyẹn sọ wípé òun máa ń lálàkàlà, àwa fẹ́ kò wá jẹ́ kó rọrùn sùn, àwa fẹ́ jà lábàá ìjẹ́ kó máa rọrùn sùn, a fẹ́ fà wá láti wá bá a. Òní wọ́n ń pè ní jálíbù, òní wọ́n ń pè ní jálàbí. Jálàbí táwa ń sọ nísìn, ilẹ̀ Yorùbá la ti mọ̀ ní jálàbí. Ilẹ̀ Haúsá, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bí oníjálàbí wà ń bẹ, tó já sí wípé ní ìṣiṣẹ́ bí oníjálàbí wọn mọ̀ pé wọ́n ń jó oníjálàbí. Láwọn kọ́ńtírì míì bíi Senegal, Côte d'Ivoire, Cotonou níbí báyìí, àwọn tí wọ́n ń ṣe jálìbù wọn bẹ̀ tẹ́ pé wọn ò mọ̀ wọ́n sí oníjálàbí. Àwa la kírètì orúkọ yẹn fún un láti máa pè wọ́n ní oníjálàbí torí iṣẹ́ tí wọ́n ń ṣe pé ní wọ́n ń jà lábà nǹkan. For example nísìnyí báyìí, ẹni tí àrùn kan ṣe, bóyá nárùn máa dà á láàmú, nárùn yẹn ò jó ní àlàáfíà, àwa fẹ́ jà lábà àlàáfíà wa bá ṣẹgẹ́tì, so a fẹ́ fa àlàáfíà wa fún un, inú tí wọ́n ń pè ní jálàbí nù. Ẹ wá farabalẹ̀, ẹ̀yin tí ẹ ní làákàyè tí ẹ wà lórí platform yìí. Ṣe wá rí jálàbí, a lè fi wé iṣẹ́, a lè fi wé bóyá ká sọ pé bíi dókítọ̀. Tá a bá wá rí dókítọ̀ kan tó dáa nínú dókítọ̀, dókítọ̀ la pè. Tá a bá rí dókítọ̀ kan tó jáláburú nínú dókítọ̀, dókítọ̀ náà la pè. Á wá pè kan ní dókítọ̀ rí, á pè kan ní dókítọ̀ burúkú. Iṣẹ́ jálíbù, á rí oníjálàbí tó jẹ́ rere, á sì rí oníjálàbí tó jẹ́ aburú. Oríṣiríṣi wá ní jálàbí pín sí. Nínú oníjálàbí la ti rí àwọn tó jẹ́ pé ní wọ́n tíbù ni wọ́n mójútó, ọ̀rọ̀ ìwòsàn ni wọ́n mójútó. A tún wá rí nínú àwọn oníjálàbí tó jẹ́ pé ní táwọn ń ṣe, òun náà ni wọ́n ń pe àwọn àríwáhù jìnní, àwọn ẹ̀mí àwọn àlìjànú làwọn máa pè láti máa fi kọ̀ǹtró ayé àwọn ẹ̀dá mi. Sọ̀rọ̀ pé ńgbà tá a ti rí dókítọ̀ rí, tá a ti rí dókítọ̀ bú, inú rẹ̀ náà láti rí oníjàlábí ire, ibẹ̀ náà láti rí oníjàlábí bú. Àwọn wo ló ń jàlábí ire? Orúkọ lásán ni wọ́n kàn gbé lórí. Orúkọ lásán ni wọ́n kàn gbé lórí. Àkọ́kọ́ oníjàlábí ire, àwọn kan ń bẹ nínú àwọn àfáà tá à ń pè lóníjàlábí tó já sí wípé kódà àájò orí eku, àájò ẹsẹ̀ ẹmọ́, wọn ò yé débẹ̀, wọn ò mọ̀ ń pa rẹ̀. Àmọ́ ní tí wọ́n mójútó ni pé kẹ́nìkan wá bá wọn wípé mo ní pírọ́blẹ́mù lẹ́nu iṣẹ́ mi, kí wọ́n á sọ pé yá ẹ̀yin ọmọ ẹ jòkó ẹ ṣàdúà fún un. Orígun kan nu nínú àwọn tí wọ́n ń ṣe jálàbí. Nínú orígun míì nínú àwọn oníjálàbí, òun náà ni Àwọn tó já sí wípé wọ́n á wò pé ok, ẹni yìí sọ wípé ń fìlì kankan nínú ara rẹ̀ wípé àwọn ẹ̀mí burúkú kan ń dààmú òun, wọ́n á wá mú omi, wọ́n á wá ka kéwú sí i, wọ́n wà ní kó mú. Nínú orígun àwọn kan nínú àwọn jálàbí ni. Àwọn kan ń bẹ, wọ́n á mú tàdáwà àti kálámù, wọ́n gbé wàhálà, wọ́n wà hàn tú orúkọ Ọlọ́run tí ò gbọdọ̀, tí wọ́n tí ò ní ní orúkọ àlìjẹ̀nú nínú. Àwọn iṣẹ́ àwọn orúkọ tẹ́ bá ti rí tán ní kẹ́ ẹ̀ hàn tí bá ti ń jẹ́ yín yazal kìíní kan tíṣù kìíní kan wàjínù, kíyàn sá fún un, torí wípé èèyàn ti ń pe nǹkan míì tó yàtọ̀ sórúkọ Ọlọ́run. Tó bá ti kúrò ní ya Allah, ya Rahman, ya Rahim nínú hàntú hàn pé ní ó yá ẹ̀hàn ẹ̀fọ́ fún un kó gbé e mu, ó tún ti ẹni tí ò bá ti tó bá ti kúrò ní láì yẹn, tó ti ń bọ́ sí nǹkan míì. Orígun kanu nínú àwọn orígun àwọn tí wọ́n categorize ara tá a categorize inú under jálàbí. Orígun míì nínú ẹ̀, òun náà ni àwọn tí wọ́n ja ewé, tí wọ́n ja egbò. For example nísìn, ewé kan ń bẹ tó ń pè ní ewé ẹ̀yìn olóbe. Ewé yẹn wọ́n ní máa kí ọ kí ni wọ́n ń pè kí ni yìí, ṣé kidney stone ni? Wọ́n ní máa kí ọ rẹ̀, wọ́n ní máa kí ọ rẹ̀. Ewé kan ń bẹ tó pé téèyàn bá já, téèyàn bá gbó, tẹ́ ẹ bá mú, ẹ máa kí ọ náà run, àtàwọn nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan bí ìwòsàn. Orígun kan nínú àwọn jálàbí tó jẹ́ pé wọ́n mú àwọn kan mójútó nínú jálàbí, jẹ́ pé táwọn mójútó nù, wọ́n mọ̀ nípa àgbo jẹ̀dí, wọ́n mọ̀ nípa àgbo nárun àtàgúnmu rẹ̀. Orígun kan nu, ìwòsàn làwọn èèyàn ń mójútó. Orígun kẹta nínú jálàbí, ó ní àwọn tó já sí wípé wọ́n mọ̀ nípa anti-spiritual medicine. For example, èyí tó dáa jù nínú anti-spiritual, òun náà ni askaru nabawi tá nábì ni a máa ṣe àsìbá ẹ̀ tó jẹ́ ti sọ̀báhà àti masáhà, tó jẹ́ asbana wa asbal mulku lillah walhamdulillah la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, tó fi dé gbogbo àwọn allahumma inni a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Èyí tó jẹ́ ọba àwòsàn lọ́dọ̀ àwọn spiriti tó jẹ́ anti-spiriti, òun nìyí tà nábì Muhammad fún wa. Lẹ́yìn pé ànábì wá fún wa ní askar, ànábì tún wá júwe àwọn nǹkan kan láwọn ewé tó jẹ́ pé wọ́n ń bẹ nílẹ̀ Lárúbáwá. Irú nísìn hustul indi, hustul indi yẹn egbòogi kan ni tí wọ́n ń kó wá láti ilẹ̀ Lárúbáwá, tó jẹ́ pé tí wọ́n bá sà, tó bá gbẹ, tí wọ́n bá lọ̀ dáadáa, tí wọ́n bá bù sínú oyin, ẹni tí àlìjànú bá ń dààmú ẹ̀ àbá sàsí kan tó bá sá anything tó bá sá ti jẹ́ evil spirit tí bá ní là, tí wọ́n bá fún un kó máa lá oyin yẹn pẹ̀lú kinní yẹn, spirit yẹn ò ní ní nfààní àti lè dúró nínú ara ẹni yẹn. Àmọ́ yìí àsìkáàrù lọ́ba rẹ̀. Àwọn ewé mi náà ń bẹ bí àwọn ewé sídírù tí wọ́n fi ń takù spirit, àti àwọn bí irú abat sauda. Àwọn yẹn tí mo kà ń, àwọn jẹ́ nǹkan ilẹ̀ Lárúbáwá tí wọ́n ń kó wá fún wa. Taofik Salau, straight wo lọ tún fẹ́ kí n go straight? Tí péjì yóò bá tẹ́ Ọlọ́run, dákun jáde kó ń bí báyìí. Ní tí ń sọ náà ni mò ń sọ náà, ní tí mo wá ṣàlàyé náà nù, ìwọ lọ yan topic fún mi ni. So nídìí eléyìí, àwọn abasọ̀dá, sídírù, kíní èso ajúwá, àwọn nǹkan kan ní tó já sí pé ní nílẹ̀ Lárúbáwá wọ́n máa ń lò ó níbẹ̀. Bọ́lọ̀ ti wá kẹ́ wọn níbẹ̀ yẹn nílẹ̀ Lárúbáwá wọn. Nílẹ̀ Yorùbá ń bìbà yìí náà, àwọn egbòogi kan ń bẹ tọ́lọ̀ ń fi kẹ́ ilẹ̀ Yorùbá tó jẹ́ pé anti-spirit làwọn náà. Bí kústùlì indi ṣe lágbára yẹn, tó já sí wípé Tẹ́ ẹ bá fi sínú abasọ̀dá, tẹ́ ẹ bá pò papọ̀, tẹ́ ẹ bá fi para, ó máa ń ṣiṣẹ́. Àlìjànnú ò ní lè súnmọ́ èèyàn tẹ́ ẹ bá fi sára. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run wá kẹ́ ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ewé kan àtegbò kan tí yẹ pé Ọlọ́run dá gbogbo ewé àtegbò fáwọn nǹkan kan ni. A lè èyí tá a máa gbomu ó wà ń bẹ̀, èyí tó yẹ pé tá a bá sa, tá a bá lọ lúgbúlúgbú, tí wọ́n bá fi sínú omi téèyàn fi para, bí irú bí àwọn abasàdó ṣe ṣiṣẹ́ lára yẹn, àwọn ewé mi náà ń bẹ ńlẹ̀ Yorùbá. Àmọ́ ọlá wípé nǹkan wọ ò kí ń jọ wá lójú nílẹ̀ Yorùbá ni ò jámọ̀ ipá àwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò mú ẹbọ kankan dání, tí ò mú ẹbọ kankan dání. Irú abasàdá yẹn, kúsùlì ndì yẹn tóun jẹ́ egbòogi tó jẹ́ pélé Lárúbáwá ni wọ́n ti mú wá wọn. Egbòogi kan náà ń bẹ nílẹ̀ Yorùbá yà yín tí wọ́n ń pè ní èpo ọ̀bọ̀. Anti-spiritual ni, anti-spiritual òun ní èpo ọ̀bọ̀ yẹn. Téèyàn bá fi sára, wọ́n ní àwọn àjẹ́ ìfẹ́ gbóòórùn rẹ̀ pẹ̀lú ìwádìí àwọn àgbàlagbà nínú àwọn àgbàlagbà tá a bá láyé àtàwọn baba ńlá wa tí wọ́n ti lọ, bí wọ́n ṣe ń júwe èpo ọ̀bọ̀ ń ṣe déédéé bígbà wípé irú iṣẹ́ tí àwọn abàṣàọ̀dà tí wọ́n ń sẹ́ǹdì sí wa, kóṣùlì ndì tí wọ́n ń sẹ́ǹdì sí wa nílẹ̀ Lárúbáwá yẹn, iṣẹ́ tí wọ́n ní ń ṣe, àwọn ìròyìn tí wọ́n fún, sífà tí wọ́n fún, òun náà là ń rí lára ní tí wọ́n ń pè ní èpo ọ̀bọ̀. Èèyàn wá lè mú èpo ọ̀bọ̀ ní kéèyàn wá lọ nígbà tí wọ́n ti sọ pé ní àwọn tọ́yìrà súyà, àwọn àjẹ́ wọn èyí fẹ́ gbóòórùn rẹ̀ gẹ́gẹ́ bí wọn èyí tí fẹ́ gbóòórùn kóṣùlì ndì. Tẹ́ ẹ bá ń ṣe rúkìá fún yàn lọ́wọ́, tí jínù yẹn bá ya wèrè, ẹ mú kústùlì ndì, ẹ̀mí báyìí, ẹ̀mí nínú kí báyìí, ẹ fi sí nímú báyìí, ẹ fi sí nímú. Nínú dínà ọlọ́ọ̀lúwa máa débẹ̀ ọ̀sẹ̀ tajà ń débẹ̀ nísìn. Ẹ má kánjú. Tẹ́ bá fi sí nímú báyìí, bí ìgbà tí àjẹ́ gbé òórùn èpo ọ̀bọ̀ náà tó dá a láàmú, bẹ́ẹ̀ náà ni kústùlì ndì ṣe máa ń da, ní ṣe máa ń da àwọn ẹ̀mí òkùnkùn láàmú. So àwọn kinní yẹn, àwọn tó jẹ́ tilẹ̀ Lárúbáwá ọ̀hún, ọlá pé wọ́n jẹ́ tilẹ̀ Lárúbáwá ló já rí bí wípé a lè lò wọ́n, ló já máa neglect tilẹ̀ Yorùbá. Irú èpo ọ̀bọ̀ nísìn, ọṣẹ ìtajà, kí ló fa àìta ẹni tí ó tà? Ọlọ́run ọba mi tààlà máa ń ṣe ẹlòmíì lẹ́ni tó já sí wípé òun ni ò ní fún ní ọjà tà. Ọlọ́run ni ò ní fún lọ́jà tà. Kò nídìí kẹwulẹ̀ sọ pé ẹsẹ̀sẹ̀ ń tọpinpin kan lórí ẹ̀. Ọlọ́run ní kò sọ́jà ni. Èèyàn lọ àdúgbò tí ò tajà, irú ibi tí ibi ilẹ̀ ọfẹ́ ta wàrà, ọwọ́ àrù wàrà láti ìgboro ọrù lọ ga Fúlàní ọlọ́fẹ́ ta wàrà, èèyàn ò lè tà. Àmọ́ ó gbé wàrà láti inú oko Fúlàní, ó wá gbé lọ gbòòrò, ó wá lọ ńjọ́ kínní, ńjọ́ kẹta, ńjọ́ kẹrin, ńjọ́ karùn-ún, ńjọ́ kẹfà, ó wá tà. Irú àìtà yẹn lèyẹn lè wá mọ̀ wádìí pé kí ló ṣẹlẹ̀. Gbogbo wa la mọ̀ wípé ní lóòótọ́ ní tilẹ̀ tọ́ lọ́hùn, àlà àyìnà akòn, ayé ń bẹ bá nẹ́bí ṣe ròyìn rẹ̀ fún wa. Gbogbo wa la mọ̀ wípé ayé ń bẹ. Ókè, àti wàá gbà wípé ayé ń bẹ. Ọ wá ṣèfura mọ̀ sí pé àìtà mi yìí ó dàbí wípé àwọn jínù ń dà mí láàmú, because iṣẹ́ tí jínù ń ṣe lára, iṣẹ́ wọn pọ̀. Mẹ́fà sì làlìjẹ̀nú, mẹ́fà ni wọ́n. Àkọ́kọ́ àlìjẹ̀nú ni alákọ̀ọ́kọ́ ọnú wọn ni àlìjẹ̀nú tó já sí pé ní àwo ò lè rí wọn with our naked eye, àmọ́ àwọn máa ń rí wa nínú àwọn jínù wọ́n wà. Irú wọn là máa ń kọlù téèyàn tó máa ń kó sí ìyàn lálẹ́ ní tí èyí bá ṣe àsìkárù nábáwí. Oríṣi kanu. Àlìjẹ̀nú ẹlẹ́ẹ̀kejì òun ni àlìjẹ̀nú èyí táwọn àjẹ́ máa ń lò. Àjẹ́ náà ò lágbára kankan, wọn ò lè dáṣẹ́ kankan ṣe. Àjẹ́ ò ní kúrì kan, àlìjẹ̀nú ní ṣiṣẹ́ fàjẹ́. Àwọn kan wí gbólóhùn ni àlìjẹ̀nú kan ní ó dìde on behalf of their gbólóhùn tí ó lọ́ mọ́ ṣiṣẹ́ lára ẹ̀ dá tó bá fẹ́ ṣiṣẹ́ lára ẹ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta òun ní àlìjẹ̀nú àwọn alásàsí.
Àwọn tó jẹ́ pé ní qul a'udhu bi rabbil falaki min sharri ma khalaq wa min sharri ghasikin idha waqab wa min sharri nafasati fil uqad. Àwọn alásàsí tí wọ́n máa ń fẹ́ nǹkan sínú, wọ́n máa ń gbé wo bọnu, tí wọ́n sọ wípé lágbájá ọmọ làkàṣègbè kí nǹkan báyìí ó máa ṣe. Oríṣi àlìjánu kan ní ó dìde on behalf of gbólóhùn tí wọ́n wí, tí ó lọ lè máa ṣiṣẹ́ lára rẹ̀. Àlìjánu ẹlẹ́ẹ̀kẹta nu. Àlìjánu ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn àlìjánu, òun ni àlìjánu tó máa ń sọ wípé èèyàn lẹ́gbẹ́. Kò sí tí ń jẹ́ ẹgbẹ́, àlìjánu ni. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni àlìjánu ẹ̀, òun làlìjánu tó máa ń sọ wípé èèyàn ní ọkọ ọ̀run tàbí ìyàwó ọ̀run. Ọkùnrin ó máa ní ìyàwó ọ̀run, ó lè máa lálàá pé òun ṣe Jìmọ́ pẹ̀lú obìnrin míì lójú oorun. Ọkùnrin, obìnrin náà lè máa lálàá wípé ọkùnrin kan wá ń bá òun lójú oorun tí ń bá òun lájọṣepọ̀. Àlìjẹ̀nú ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹlẹ́ẹ̀kẹfà, àwọn ni àwọn tí wọ́n ní kú wọ́tò láàyìn, àwọn alágbára ojú. Ṣẹwárí mẹ́fẹ̀ẹ̀fà yìí, askaru nabawi náà ló kọ́kọ́ yanjú wọn, tó jẹ́ pàápín agbára tó lágbára jù láti fi tákù wọn, àti rúkìá, àti rúkìá. Àmọ́ nígbà míì a máa ṣe rúkìá fún yàn, tí ẹ pé tẹ́ ẹ bá ń ṣe rúkìá fún yàn ni, ẹ wá wò pé àwọn egbògi wo lànàbì tún sọ wípé a lè lò tó lè tíyẹn lè fi takú àlìjẹ̀nu. Ẹ máa wá kústù lè ń di, ẹ máa wá bat sauda, ẹ máa wá ajíwá, èso ajíwá, ẹ máa gbogbo àwọn nǹkan yẹn, ẹ máa lò fún ẹnìyẹn láti fi takú ẹ̀mí òkùnkùn tí ń bá a fà. Ibi tí mo ti wá pò níbi ọṣẹ ìtajà, èèyàn wá wò wípé òkè òun ò tà, àìtàhùn yìí ó ti lọ́wọ́ àwọn jínnù nu. Ó wá wò pé ah, epo ọ̀bọ̀ náà wọ́n ní anti spirit ni. Èèyàn wá lọ epo ọ̀bọ̀ ọṣẹ dúdú, ọṣẹ náà ni bíi Lux, ọṣẹ náà lọ́ṣẹ dúdú bíi oríṣiríṣi àwọn ọṣẹ tá a mọ̀. Ìmọ̀rúkọ àwọn ọṣẹ ní. Ẹ lákọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like. Program yìí ó ti silent jù, wọ́n á padà fẹ́ flag ẹ̀. Ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like. Èèyàn wá ọṣẹ dúdú lọ́ṣẹ tá a dáyé bá nílẹ̀ Yorùbá, táwọn tí wọ́n ń bí wa ń lò, pé èèyàn máa fi ń wẹ̀. Mo mọ ẹnìkan tó yẹ pé dòní kò mix nǹkan míì mọ́ṣẹ dúdú rí, àmọ́ṣẹ dúdú ní máa fi ń wẹ̀. Ẹ dákun, excuse me, hello, ẹ dákun, mo wà lórí program, mo wà lórí program. Yeah. So mo mọ ẹnìkan tó jẹ́ pé ọṣẹ dúdú yẹn, ó prefer kó fi wẹ̀. Ó ní n tó bóun belief lélẹ́rìí ni pé ọṣẹ yẹn máa mú ara òun mọ́ ju kóun ó lo àwọn ọṣẹ míì tí wọ́n ṣe lọ́sẹ̀ ìbò lọ. Ṣẹ́gẹ́tì wàláì tí ò sì fi nǹkan kan kún rí. Ṣẹ́gẹ́tì bá? Àmọ́ èèyàn wá wò wípé òkè epo ọ̀bọ̀ mo lọ, wọ́n ní anti spirit ni èyí tí mo fi rárá lásán, jẹ́ n fi ọṣẹ yìí kó kí n fẹ́ kan fi wẹ̀. Ṣẹ́gẹ́tì ọṣẹ òun kò sí ní tó burú mbẹ́. Èyí tó burú nínú jálbù, òun náà ní ká wá rí àáfàá kan, ó wá lọ lè mú ẹ̀jẹ̀ èèyàn àbí àwọn nǹkan abẹ̀mí míì. Ẹlòmíì tó lè takò mí bẹ̀ yẹn o, view tèmi nu. Àfáà mi tó lè takò mí bẹ̀ ń, that is your own problem. Wọ́n dúró lórí belief tiẹ̀ ń. Ìtẹ́mi ò support ni ká mú nǹkan abẹ̀mí, ká kó fún ìfun òkété, orí ajá, àtàǹpàkò ẹlẹ́dẹ̀, ká wá gún un mọ́ ọṣẹ. Kí ni tí ìsẹ̀mí ẹlẹ́dẹ̀ fẹ́ ṣe? Kí ni tí ìsẹ̀mí ajá fẹ́ ṣe lára wa? Gbogbo wa láti mọ̀ wípé ewé, egbòogi, epogi àti èso, a mọ̀ wípé natural thing ni wọ́n. Èyí tí máa ń wúlò, tí máa ń jẹ́ anti spiritual wà nù wọn. Àwọn irú báwọn ni àwọn oníjàlábí kan, wọ́n ń bẹ nínú jálàbí tó yẹ pé wọn ò kọjá agbọ́nrin nínú jálàbí, tí ó yẹ pé wọn ò kọjá agbọ́nrin tá a sọ nínú jálàbí. Àmọ́ ògèdè pé a ti sọ àti A ti sọ àti oníjàlábí ibú tó jẹ́ pé bí ìyàwó ìyàwó bá wá, yóò dọ́gbọ́n bá a sùn. Oníjàlábí kan ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá dọ́dọ̀ rẹ̀, ọgbọ́n bí ó ṣe fi àfọ̀ṣẹ sẹ́nu gba owó lọ́wọ́ wọn, òun ni wọ́n ní wọ́n máa wá. Àwọn míì ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá wá bá wọn, nǹkan kí nǹkan, wọn ò tiẹ̀ ní encourage ẹnìkan rárá pé èèyàn tiẹ̀ máa ṣe azkar, èèyàn máa bẹ Ọlọ́run, wọn ò ní fi lọ̀ wọ́n rárá. Iná mo fi mú example wá ní bẹ̀rẹ̀ wípé àwọn jálàbí kan, àwọn tá a bá sọ pé doctor, àwọn doctor kan ń bẹ tó jẹ́ pé ní dókítà ni wọ́n, wọ́n á máa tọ́jú èèyàn, wọ́n á máa tọ́jú èèyàn nítòótọ́, tí wọ́n sì ṣe tọ́lọ́run lára rẹ̀, tí wọ́n sì fún ọ ní oògùn tó yẹ kó o lò, oníkóró ni, abẹ́rẹ́ ni tí wọ́n fún ọ. Àwọn dókítà kan wá ń bẹ tí bá ti rí rí lórí news ní Nàìjíríà yìí tí wọ́n mú dókítà pé ó jí bí ọmọ gbé. Ṣebí dókítà lòun náà ẹ́? Ṣe bá ti rí rí ní Nàìjíríà yìí tí wọ́n mú nọ́ọ̀sì wípé ó jí bí ọmọ tà? Ṣe bá ti rí ní Nàìjíríà yìí tí wọ́n sọ wípé ní ẹnìkan ń wọ́ ọmọ ọkùnrin, dókítà sì change ọmọ, wọ́n sì mú? Ṣebí dókítà náà lòun náà? But dókítà rẹ̀ ń bẹ, dókítà ọ̀bù ń bẹ, bẹ́ẹ̀ náà ni àwọn àfọ oníjàlábí ire ń bẹ, àwọn àfọ oníjàlábí ibú ń bẹ. Ibi tá a ti wá lọ, kí n tiẹ̀ tó wá lọ bẹ̀rùn, ẹ wá wo ẹni tí a jọ ń fa wàhálà yìí pé ó bọ́ àwọn bàbá wa là ń bínú sí, ó bá àwọn ló kọjá là ń bínú sí, tí ń sì ń lọ ọmọ wa lọ́rùn pé jálàbí là ń bóun jà sí. Ṣebí tí ń sọ̀rọ̀ jálàbí bọ̀ tipẹ́, ní tako jálàbí bọ̀ tipẹ́, ní tí ń tako jálàbí bọ̀ tipẹ́. Ṣebí ń jọ́ tí ń tako jálàbí tó ní àwọn àfáà kan máa ń gbá àwọn èèyàn, àwọn àfáà kan wọ́n máa ń bá àwọn ìyàwó ìyàwó sùn. Mo fi Alukur'an mo fi búra. Subhanallah, mo yàn kó mẹ́ Alukur'an nínú ó ní mo gbé dání níjọ́ tí ń ṣe kinní yẹn, inú mi máa dùn sí ni pé yes, eléyìí iṣẹ́ Ọlọ́run ní jẹ́, torí wípé n tí àwọn èèyàn ń go through lọ́dọ̀ àwọn oníjàlábí ibú kò kéré. Èmi tí mo kéré yìí, bí mo ti kéré mọ̀ yìí, àáfàá kan gbá obìnrin kan ní 1,750,000, ó sì tún bá a sùn. Bí mo ti kéré mọ̀ yìí, ìwérí social media wá bù, mo ṣiṣẹ́ ọ̀tọ̀ Ọlọ́run tálá Ọlọ́run rán mi lára obìnrin òun, mo tẹ̀lé débẹ̀ pé àáfàá a lè rí bí bá sùn gbà o, àmọ́ owó yìí ó san owó yìí ó sì pé, mo sì gbà pé láì lọ ọlọ́pàá, láì lọ sọ́jà. Àmọ́ sọ́jà gbọ́ pé ẹ àfàṣàkámọ̀ ni bẹ́ẹ̀ tí ń wò mí, mo burú gan, mo kàn ní làákàyè mi ṣe jàgídíjàgan lérí social media ni. Àmọ́ kí n rí ẹ̀gbin tó fẹ́ jẹ ẹnìkan, màá kọ̀ fún un. Bí mo rí ẹ̀gbin tó fẹ́ jẹ èmi gangan, màá kọ̀. Ẹ má bá mi tẹ love and like, wọ́n flag program yìí sẹ́. Ẹ má bá mi tẹ love and like. Mo fi Ọlọ́run bá bẹ gbogbo yín, ẹ wà ń bíbá, ẹ bá mi share program. Ẹ̀yin tí inú yín bá dùn sí ní tàn sọ yìí. Ń bẹ àwọn òpònú tí wọ́n háyà wá bíbá yìí o láti wọn wá bú ebú o. Ẹ̀yin tí ẹ̀ ń nífẹ̀ẹ́ tọlọ́run lára wa. So mo gba owó yẹn fún ẹni ọ̀hún. Láìpẹ́ yìí náà, obìnrin kan láti Saudi Arabia, wọ́n ti gba ọkùnrin kan, àfa àwọn ti gbá láti Nàìjíríà yìí. Àfa yẹn ń gbé nílọrin, ọmọ Ìlọrin gan mo kọ́kọ́ pè. Àfa yẹn ń gbé nílọrin. Obìnrin yẹn wá pè láti Saudi pé ẹni yìí gbá òun lójú o, kóhun tó kúrò Nàìjíríà, wọ́n sì fẹ́ gbowó òun. Mo wá sọ fún bàbá Bariga pé ẹni yìí wá mú ẹjọ́ wá bá Ògo Ìlọrin o, torí pé bàbá Bariga tra fún gba àwọn òsì lára ń dìgbà. Bàbá Bariga wá ní kí n take a step lérí ẹ̀. Wallahi ismabillahi alazim, mo take a step lórí ẹ̀, mo gba owó yẹn dé 750,000, but obìnrin yẹn padà fi àṣejù bọ́ la fi yọwọ́ wa lérí ọ̀rọ̀ rẹ̀ pé kó lọ ilé ẹjọ́, àìsè ilé ẹjọ́. Ó fi àṣejù bọ́ ọ̀rọ̀ ara rẹ̀. Bóyá òun náà wo program wa lálẹ́ yìí, ó fẹ́ máa push wa, push wa, push wa láti máa rush wa pé ilé ẹjọ́ gan ọba fẹ́ sanwó ńgbà mí gan, wọ́n fún ẹni tó fẹ́ sanwó fún ọ ní time. Ìwọ fẹ́ máa wá rush wa ìwà tí wọ́n á ń ṣe èdè pé a ṣe rọra yọ wa nu pé Lọ yanjú nǹkan ara rẹ̀ lọ́lé ẹjọ́. So nídìí eléyìí, nígbà tí ẹni tá à ń sọ yìí ti ń takò àwọn kinní yẹn, wàláhì inú mẹ́ni àáfàá dùn pé Ọlọ́run fẹ́ fọ àwọn àáfàá mọ́, Ọlọ́run ti fẹ́ tú àṣírí àwọn tí wọ́n ń ba ó kọ àwọn jálàbí kan jẹ́, torí pé gbogbo wọn ti categorize wọn sí ojú kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ sí ní ààyè tí nkálukú fi ń ọ̀pẹ́rẹ́tì iṣẹ́ jálàbí ẹ̀. So nídìí eléyìí, ntí ẹni náà ń béèrè lánàá, ìdáhùn rẹ̀ nu. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè béèrè mi náà, mo rí ẹ̀yin kọ́ lẹ́ẹ̀ mọ̀ rush mi. Nígbà tí mi ní dáhùn lánàá, mi ìdáhùn rẹ̀. Ìgbà tí mo ṣetán tí mo fẹ́ dáhùn rẹ̀, mo dáhùn rẹ̀ lónìí. So ẹnìkan kankan ló sponsor mi, ẹ ra data fún mi, ó kàn wù mí kí n dáhùn rẹ̀. Tí n bá dáhùn rẹ̀, mi rò pé mo jẹ́ ẹnìkankan ní explanation nípa ọ̀rọ̀ tó ní kí n sọ yẹn. Ṣẹ́gẹ́tì àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn erigun tó tún kù, èyí tí ò bá dá, èmi ò ní defend ẹ̀, mi ní defend ẹ̀. So nídìí eléyìí, ẹni wa ti ń pariwo wípé torí jálàbí ni, torí jálàbí ni, kìí ṣe torí jálàbí o. Ẹni tó bá fẹ́ gbà kó gbà, ẹni tí ò bá ní gbà, kò sí tó kàn wá. That's your own problem, that's your own problem. N tẹ́mi kàn fẹ́ jẹ́ kẹ́niyàn mọ̀ ní wípé ní wọn ò fi ọ́ sọ ọlọ́pàá ìmọ̀ mú àwọn èèyàn tó bá ṣàbúrú tí ẹ ní kó o ṣe wáàsí fún wọn. Wà mọ́ àrísálínàkà ilá ẹ̀ yẹ bó láyà yìí, ẹni bá rántí kó bá ń kọ́ sójú kínní. Ọlọ́run ní àárín pé kó o mọ̀ tọpinpin rẹ̀ ànábì, níta kànrán náà ni pé kó o jíṣẹ́ fún wọn. Ká máa sọ fún yàn pé ká máa wá dákọ̀ yàn, máa bú yàn, kó dáa nkálukú náà fi rora rẹ̀ wo. Ẹlòmíín bẹ́ẹ̀ náà, àwọn ọmọ tí wọ́n ń wá bíbá yìí tí wọ́n ń kọ́mẹ̀ntì aburú ní ìsìlẹ̀ pé bàbá wọn ṣe ẹbọ tó fi kú ni, wọ́n sì mọ̀ pé ẹlẹ́bọ ni bàbá àwọn. Tí wọ́n bá sì bú bàbá wọn, kò ní dùn mọ́ wọn tòun tí bó ṣe jẹ́ lẹ́bọ òun. Ká tó wá sọ pé ẹni tí bàbá rẹ̀ ò ṣẹbọ, tí wọ́n ń pè bàbá rẹ̀ lẹ́lẹ́bọ, bó nínú rẹ̀ ó ṣe dùn. Ẹ̀hẹ́n, wa ma ala rasuli illa al-balagul mubin. Masha Allah, ẹ ṣeun gan, Sheikh Abdulsalam, jazakumullahu khairal jaza. So ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ ọjà rárá àti rárá. Ìwà ní Nàìjíríà láti máa lé ẹni yìí pé wọ́n fẹ́ mú un, àwa kọ́ là ń lè. Lasta alayhi bí musaitir. Ẹ ṣeun, Àṣà Abdulsalam Murtada Al-Hakiki, professor. Lasta alayhim bí musaitir. Àá, wọn ò ní wọn ò rán sí wọn bí lọ́lọ́pàá náà, wọn ò fi ọ́ sọ wọn tí ẹni kó ṣe wáàsí fún wọn. Ń táwa ń sọ nìyẹn. Èyí tó bá ṣe nínú wáàsí tó dáa, wàláhì àwa gbà wọlé. Àmọ́ ìmọ̀ wa búyàn, mọ́ wa bú àgbàlagbà tó bímọ, tó bí ẹni tó jù ọ lọ, àà àà ìyẹn ò làwa ò ní gbà. So nídìí eléyìí, ó sì sọ̀rọ̀ kan lánàá, ó ní sàkámọ̀ ó fẹ́ bójú, ó fẹ́ mọ borúkọ fámìlì yín jẹ́. Àà, èyí tí ń ṣe yìí, èyí tí wọ́n ṣe ń ràn wá ní ṣe yìí, ká kọ ìwà àbàjẹ́ fún yàn. Bàzírà ń wá Nàzírà, òun là nẹ́bì. Bàṣírù àti Nàzírù náà làwọn tí wọ́n bí àwà, òun náà làwa jogún. Fún ẹni tí ń ṣe rere nírò òdùnnú pé Ọlọ́run lálìjẹ́ náà ń bẹ fún ẹ, ṣèdẹ́rùbà fẹ́ni tí ń saburú pé iná Ọlọ́run bẹ. Tó ti yé báwọn, wa ma alaykum bí wakil. Àwọn èèyàn wá mú àyà wá lóríṣiríṣi, masha Allah. So àwa yìí, inú mọ̀lẹ́bí mi dùn sí tí ń ṣe yìí gan. Kódà lẹ́ni tí wọ́n béèrè lọ́wọ́ mi, táwọn bọ́dà mi béèrè lọ́wọ́ mi pé ọmọ kú prógrámù àná, Ọlọ́run ó tún bùn wọn láàká, wọ́n tún ṣàdúrà fún mi nílé. So ọ̀rọ̀ kẹ́límọ̀ wípé wọ́n ń borúkọ àwọn tó bí ọjẹ́ ni, mo mọ ibi tó ti wá, mo mọ àwọn tó wí sí ọ lẹ́nu, torí pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa wí níjọ́ tá àti sí lójú kan náà mọ́.
Níjọ́ tí mò ń jáde sórí social media tá a jọ ń takùtà lọ lọ́hùn, wọn ò sọ ọ̀rọ̀ ńjọ́ náà o. Àmọ́ ńjọ́ tó ti di pé a ti bọ́ sọ́dọ̀ ẹni táwọn fẹ́, ńjọ́ náà ni wọ́n ti ń sọ fún wa wípé àwọn tó bí ọ wọn èyí jáde sórí social media, àwọn làwọn èyí jáde, àwọn náà ò lọ school. Tó bá jẹ́ yìí ò ní, àwọn náà ò lọ school, èmi lọ. Bí mo ti mọ̀ yìí nísìnyí, mo parí yunifásitì, mi ì sọ̀lẹ tó ti yé, mi ì ṣe ọ̀lẹ. Àwọn kìí ṣe gbogbo táwọn ò ṣe lèmi náà ò gbọdọ̀ ṣe. Éèjì tí bàbá mi tó lo mọ́tò kọ́ lèmi, éèjì kọ́ lèmi lò. Àwọn ò tiẹ̀ wulẹ̀ kọ́lé nílé tí wọ́n bá lọ́wọ́ àwọn bàbá tí wọ́n bí wọn, ilé alámọ̀ tí wọ́n jogún náà làwọn lò, èmi kọ́. So wáyé tẹ́mọ̀ sọ fún mi pé òun èyí jáde sí social media? Kò sẹ́ni tí bàbá rẹ̀ jáde sí social media nu gbogbo wa. Àbí ta ni social media dé bá bàbá rẹ̀ láyé nu gbogbo wa? Ẹ lọ lè gbàgbé, irọ́ ní jẹ́ báwọn, irọ́ òun ní jẹ́ bẹ́ẹ̀. Ikú mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ kò yín tí ń ṣe òfé fọ́ yín ni. So ti yé báwọn, yín tí ń ṣe kò fẹ́ fọ́ yín ni. Adébísí Wàsíù Àyìndé, ìní blọọkù rẹ. Ìbéèrè tó ti wàá béèrè yìí dá: is jálàbí good or not? Àfa answer. Jálàbí, àwọn category àwọn tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń tọ́jú àwọn èèyàn fún ìwòsàn, ó dáa. Àwọn tí wọ́n ń saburú ń bẹ̀ kò dáa. Sàlámù alaykum. Answer rẹ nu, answer rẹ nu. Ìmọ̀ dá yín lóhùn. Èyí tí ò bá jọ mọ́ topic tí ń ṣe lọ́wọ́ ni ìní dáhùn, torí pé ẹlẹ́kọ̀ọ́ tọ́lọ́ ń bò ní làákàyè tó wà educated, o lè máa ṣe lecture kan lórí ọ̀rọ̀, o lè máa sọ̀rọ̀ nípa zina nísìn, kẹ́nìkan máa béèrè ọ̀rọ̀ nìka. Ṣé ọ̀rọ̀ zina, ṣé ọ̀rọ̀ nìka là ń sọ ni? Ẹ rí i pé lánàá nígbà tí ọ̀gá yín béèrè lọ́wọ́ mi pé àníṣe àfàṣàkámọ̀, kí ni ànábì sọ ń pa jálàbí, kí ni ànábì sọ ń já mi ìdáhùn, torí pé òun kọ́ ni mo wá wá. Nígbà tí mo ready lé ni mo rí i pé kó má rò pé ìmọ̀ tí ń wí ń pa rẹ̀, jẹ́ n wá dáhùn. So kí ni mo fẹ́ fà ni pé àwọn mọ̀lẹ́bí mi ti sọ pé kí n má bójú ẹbí jẹun. Wàláhì, gbogbo ẹni tó bá wá láti area mi ní Ìlọrin tó jẹ́ ẹbí mi, bẹ̀rẹ̀ láti Professor wa Abdulsalam Akiki, iṣẹ́ tí ń jẹ́ iṣẹ́ ẹran mi àbẹ́ ẹ̀ràn mi, ẹ bá ń comment. Professor, ẹ bá ń comment, brother mi ni wọ́n, ẹ bá ń comment, ẹ bá ń comment. Ẹni tí ń béèrè pé kí n sọ̀rọ̀ nípa jálàbí, kí n sọ alukurani abadis, ọyá ìwọ náà mú àyà àti kurani tó ta ko jálàbí, ìwọ náà mú wá. Àní kálímọ̀ jálàbí wọ̀nyí lẹ sọ bẹ́ẹ̀, ìwọ láti wá láti tó dákọ jálàbí pọnyàn pọnyàn sọ̀rí ọ̀ lè rí ibi táyìn èé nírònú sínú. Wàláì. Ẹ̀hẹ́n, sẹ́tìrì Abdulsalam Murtala Kiki, wọ́n ní go ahead. Tajudeen Adedeji Albature, we send you, of course. Sẹ́tìrì Shakur Abdullahi, masha Allah. Àwọn ẹbí tiwa tí ń bẹ́ yà yín nìyẹn. Àwọn sàkámọ̀ tí máa ń bẹ́ ń bí tọ́lọ̀ máa ní ẹwà lérí program, ẹ bá ń kọ́ àwọn gan ni wọ́n ní kí n jáde lálẹ́ yìí. Tó wá jẹ́ pé àwọn kan ní ń parọ́ fún ọ wípé inú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ò dùn sí ti ń ṣe irọ́ ẹ̀, wọ́n ń tàn ọ́ ni o, wọ́n ń tàn ọ́ ni o. Mo sì fẹ́ rọ̀ ọ́ sọrí ká máa sáré máa búra wa,